Ìgbà táwọn wà ní 2015, gbogbo bí inú Akíntọ́lá ni o. Sáré gbogbo bí lẹ́bìrì yẹn wọ́n ṣẹ̀ kọ́ ni kò sí bẹ́ẹ̀. Inú Akíntọ́lá ni gbogbo bí tó ń gba inú Akíntọ́lá báyìí là inú gbó báyìí là ń fẹsẹ̀ yẹ tẹ́yà ń fi gbogbo ẹ̀ hàn. Ẹ jẹ́ gbàdúrà. Ohun táyé sì sọdọ̀ fún inú ayé mi, Olúwa pè
Ohun táyé sọdọ̀ fún ayé mi, Olúwa pè padà.
Olúwa pè padà.
Olúwa pè padà lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ohun táyé sọdọ̀ fún ayé mi, Olúwa pè padà. Olúwa pè padà. Ohun táyé sọdọ̀ fún ayé mi, Olúwa pè padà. Olúwa pè padà. Ohun táyé ti sọdọ̀ fún ayé mi, Olúwa pè padà. Olúwa pè padà. Àmín. Fire.
Ògo a máa sọnù. Tí a bá rágbá ìgbàdá ní ọ̀pọ̀ ìgbà, agbára máa ń wá lẹ́ẹ̀kejì, ògo ìsábà wá lẹ́ẹ̀kejì. Táwọn Olúwa dá agbára padà. Ẹ bá ti bí tó ń gbọ́, Olúwa túná ìdá, túná ìdá, àjẹ́ pé iná kan wà bẹ́ẹ̀ tó ti kú tẹ́lẹ̀. Ọlọ́run tí ó bá wọn ṣe ló ní kí COVID-19 wáyé. COVID-19 ló sọ bí ìdọjà àgbáyé padà. Nígbà táwọn èèyàn ráàyè lọ Jerusalem làwọn èèyàn mú wọn wá bí. Nígbà táwọn 1 2015, ìkéde Akíntọ́lá gbógìjì ni lẹ́gbẹ̀ẹ́ ilé ọba wọn tó wà níbẹ̀ yẹn nìkan láàyè wà. Àmọ́ Palace. Jẹ́ gbàdúrà. N tó ti da oró nínú ayé mi.
Ohun tó ti da oró nínú ayé mi.
Ògo tí mo ti sọnù.
Ògo tí mo ti sọnù.
Olúwa dá padà.
Olúwa dá padà.
Ògo tí mo fòpè sọnù.
Ògo tí mo fòpè sọnù.
Ògo tí mo sọnù sáyé ògo.
Ògo tí mo sọnù sáyé òbí.
Ògo tí mo sọnù ní bàbá mi.
Ògo tí mo sọnù ní bàbá mi.
Olúwa fi iná pè padà.
Olúwa fi iná pè padà. Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ohun tó sọnù nínú ayé mi, Olúwa pè é padà. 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 Ògo tí mo sọnù, Olúwa pè é padà. Olúwa pè é padà. Olúwa pè é padà. Ògo tí mo sọnù, Olúwa dá padà. Fire.
Ẹgbà nígbà tó gbẹ̀yìn ní ìsọ̀kalẹ̀ òkè.
Sọ̀kalẹ̀ òkè yìí.
Jẹ́ kó gbọ́ pàdé mi.
Jẹ́ kó gbọ́ pàdé mi. Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ní sọ̀kalẹ̀ òkè yìí, Olúwa jẹ́ kí ògo pàdé mi. Ní sọ̀kalẹ̀ òkè yìí, ògo pàdé mi. Ní sọ̀kalẹ̀ òkè yìí, ògo pàdé mi. Àmín. Fire.
Pàtó kò rí bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ẹja lọ wá. Máa ẹ̀ lọ fọ́ òtún.